Kí n tó lè jẹ́ mùsùlùmí gidi àbí kí n jẹ́ alùsùnà, ó ti tó. Kí ni Sálàfí? Kí ni alùsùnà náà ní sàlàfíyà, sàlàfíyà ní alùsùnà. Kò sí yàtọ̀ láàrin méjèèjì, àfi tó bá yẹ pálásì jùlẹ̀, alárìkọ̀ndálẹ̀, aláhọ̀kangunlẹ̀. Tó àwọn aláṣejù, alárìkọ̀ndá, aláhọ̀kangun, àwọn ló máa ń ṣe yàtọ̀ láàrin alùsùnà àti as-salafiyya. Tó ń bẹnu tíra wa kan nínú àwọn tíra wa ta kó wáyé, a pè ní al-ibhaj fi aqidati wa minhaj ahli sunnati wal jama'a. Nínú tíra yẹn, níbẹ̀rẹ̀ rẹ̀, aṣàlàyé kí ni jẹ́ alùsùnà, àwọn orúkọ wo ni alùsùnà jẹ́. Nínú orúkọ wọn náà ni alùsùnà wal jama'a, àwọn náà ni as-salafiyun, àwọn náà ni al-ghuraba, àwọn náà ni at-ta'ifatul mansura, al-firqatul najiya. Alùsùnà kanáà ọ̀pẹ́ méjì. Àtúwọ́n ṣàlàyé àwọn kan fẹ́ ṣe ìyàtọ̀ láàrin kí ni alùsùnà àti sàlàfíà, àwọn aláṣejù lásán, àwọn alárèkúndá, àwọn aláhọ̀kangun, àwọn aláhọ̀bó. Torí di eléyìí, kò sí yàtọ̀. Alùsùnà ní kò jẹ́. Tó máa ti dá alùsùnà, ìwọ náà ní sàlàfíà, ìwọ náà ní alùsùnà. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní síta bá ti ṣàṣeyege nù sàárè, àpẹẹrẹ lórí ipá ṣàṣeyege ní ọ̀gbìn dàgbéyàmù. Bẹ́ẹ̀ ẹni tó bá ti ṣàṣeyege nù sàárè, àpẹẹrẹ lórí pé insha Allah yóò ṣàṣeyege ní ọ̀gbìn dàgbéyàmù. Tó ń ti wí pé ọkàn ní balẹ̀ títí tí ó fi rí pọ́n ṣàṣeyege o, torí pé àwọn ànábì Allah àtàwọn aránṣẹ́ rẹ̀, àwọn gbọ́ níbi ìdánwò sàárè, wọn ní ṣèdánwò fún wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn náà máa sá kójókójó, wọ́n máa sá kíjókíjó ń jọ̀gbìn dàgbéyà, torí pé ńgbà tí gbogbo wa bá sá lọ bá bàbá ńlá wa Ádámù aleyhi salam, tá a sọ pé wọ́n bàbá ńlá bá wa tọrọ ọpẹ́ lọ́dọ̀ Allah kó ṣèṣirò wàhálà tá à ń bá pàdé ní ibùdóró yìí, kó bá wa fòpin sí, kó mọ ọ̀nà wọná, kó mọ àlùjánnà wọ àlùjánnà. Àwọn ànábì yọ sọ wípé táwọn gán tó àwọn lẹ́rù, tonti kó àwọn ti bọ́ lọ́wọ́ fìtínà sàárè. Eléyìí tó túmọ̀ sí pé àpẹẹrẹ ni lórí kóòsì oríire, àmọ́kàn rẹ̀ ò ní balẹ̀ títí tó fi rí i pé ó wà àlùjánnà. Wọ́n ní sáà lè ra ọjà pamọ́ lásìkò ọ̀pọ̀ pẹ̀lú ẹ̀mí pé ńgbà tó bá di pọ́ wọ́n, ìgbà náà làwọn bẹ̀rẹ̀ sí ní tà. Rárá o, Islam ó ní tó bá yẹ pa gbẹ̀lì yàn, ọjà wo lẹ fẹ́ rà pamọ́? Sọ́jà oúnjẹ tá à ń jẹ ní àbọ́jà mi? Tó bá yẹ pọ́jú oúnjẹ tá à ń jẹ ní, ẹ gbọ́dọ̀ rà pamọ́. Àmọ́ ká pé èèyàn fẹ́ ra plywood pamọ́, èèyàn fẹ́ ra àwọn àga plastic pamọ́, èso kan lé èèyàn fẹ́ ra pamọ́, páànù kan lé sílẹ̀ èèyàn fẹ́ ra pamọ́, gbogbo eléyìí kò sí tó burú bẹ́ẹ̀ ké sóúnjẹ, nítorí pé tó bá róúnjẹ pamọ́, ó kó bá sẹ̀mí àwọn èèyàn. Àmọ́ àwọn nǹkan yun, àwọn èso oúnjẹ, ìsẹ̀mí àwọn èèyàn ọ̀rọ̀ ma. Àmọ́ gbogbo tó bá jóúnjẹ kìí tiẹ̀ sóúnjẹ, àmọ́ ń bẹ́ẹ̀ nu tí wọ́n máa fi tóúnjẹ ṣe, tí máa fi ṣe jẹ, bí iyọ̀, bí epo, bí òróró, kéèyàn máa kó eléyìí pamọ́, kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Oúnjẹ náà kápá gbẹ̀mí, èmi ni mo gbé oúnjẹ yẹn, èmi ni mo ṣe wàhálà. Tí mo bá kéré oko mi lẹ́yìn tí mo bá ti yọ zakati mbẹ, Islam ó sọ pé mo ṣẹ̀ tí mo bá kó pamọ́, torí pé tí mo bá ní kí n tà á ní ìsìn, iye tí ń tà sí, gbogbo owó tí mo ná lórí rẹ̀ ò ní yọ. Àmọ́ tí mo bá ṣe sùúrù fún dìgbà kan, owó yẹn yọ. Eléyìí kò ṣẹ̀, torí pé òun ló gbìn, òun ló ṣe wàhálà lórí ẹ̀. Àmì mi ní ságbẹ̀, mo lọ mówó ni mo lọ rà á, mo ra ráìsì pamọ́, mo ra aṣọ pamọ́, mo ra epo pamọ́.
Mo rò òróró pamọ́. Kò bá jẹ́ àsìkò tó dínwó, kò bá sì jẹ́ àsìkò tó ṣe pé ọwọ́ kò tí ì wọ́n jù, àmọ́ fojúsùn tèmi ó ní pé mo fẹ́ kó pamọ́ dìgbà tí wọ́n wọ́n jù bẹ́ẹ̀ lọ. Islam ọgbà nínú àdìsá nàbẹ wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la yahtakiru illa al-khati', ẹnìkan kò ní rajà kó pamọ́ àfàlásìsì. Tí mo bá rà lásìkò tó dínwó, mo lè ra kọ́kọ́, àmọ́ ìnílá níyàn pé mo fẹ́ kó pamọ́. Ìmàta ìmàta mo ta ọgbọ́gbọ̀n wọn, kò sí wàhálà mbẹ. Gbogbo èrè tí mo bá jẹ èrè ni, torí pé mi lẹ́mìí pé mo fẹ́ fìnira báwọn yẹn, ṣùgbọ́n lẹ́nu pé mo ń ta ẹ̀ǹtí ìta yìí tí mo rà lọ́pọ̀ tán ńlọ wọn, kò sí tó burú mẹ́. Àmọ́ mo rà, àfojúsùn mi òun náà ni pé mo fẹ́ kọ́ wá ìgbà tó bá tó wọ́n ní tó tà. Aláṣìṣe ni eléyìí jẹba. Wọ́n ní àwọn ń dẹ́ṣẹ̀, àwọn ń sọ̀rọ̀ ẹ̀yìn, àwọn ń gbórí, àwọn ń wọ àwọn wà pálapàla, àwọn wà rádaràda. Ọ̀nà wo làwọn fi rọ́nà lọ tó bá di lọ́la gbẹ̀ndà òkè yá? Àwọn ń wọṣọ wọkúwọ, àwọn ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, báwo làwọn ti ṣe ṣe? Lópin ìgbà tó lọ́wọ́ sí ọkùnrin lóní tó ọmọ pé gbogbo tó ń ṣe ọ̀dà àtòní náà ní kò gbọ́dọ̀ dọ́là, ó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo tó ń ṣe tì, wàá túbá, wàá nípinnu ọkàn pé wọ́n fẹ́ kúrò nídìí ìbàjẹ́, wọn náà fẹ́ máa ṣe dáadáa. Aláàánú ni Allah, nítorí pé tí máa ń kú dẹ̀dẹ̀ kíkó dé, tákọ̀ọ́lẹ̀ dáadáa bá ti wà fún yàn, ọwọ́ ẹnu ṣẹ́jú péréte tó fi túbà ó tó láti mú àwọn àlùjánnà. Àbẹ́yìn òrí jẹ́ntì Anabi sallallahu alaihi wasallam tí wọ́n fún wa ní ìròyìn, wọ́n ló ṣe kú pààyàn 101, ọwọ́ ló fẹ́ túbà, àmọ́ kí wọ́n fi olùmọ̀ hàn òun tóun sì béèrè lọ́dọ̀ rẹ̀. Àwọn wá ṣàṣìṣe, kàkà kí wọ́n bá wólùmọ̀, ṣẹ̀sìn ṣẹ̀sìn tí ń forí gbàdúkú òdo tí fi ń ṣẹ̀sìn ni wọ́n fi hàn. Ìgbà tó wá gbẹ́dọ̀ onítọ̀, ó wá ní mo ti pààyàn 99, tólu ó sì gba tútú bá mi. Ó ní rárá o, gba túbá èèyàn 99, wọ́n á gba tútú bá rẹ̀. Ọba sì kúkú pa ọ̀ náà, ó fi pọ́gọ́rùn. Gbàtó ti sọ fún mi pé ní tútú bá di wọ́n náà máa bá wọn lọ. Àmọ́ tún tẹ̀síwájú, ẹ fọlùmọ̀ hàn mí. Ìmọ̀ pàtàkì jàmá. Àwọn olùmọ̀ a lè má mọ iyì wọn, ṣùgbọ́n bíbẹ wọn láàrin wa dáadáa ni. Wọ́n wá fọlùmọ̀ hàn. Gbàtọ́ arólùmọ̀ ọ ṣàlàyé fún wọn níbẹ̀ ni Allah lè forí jìn ọ́. Ìwọ ronúpìwàdà, kó túbá, kó sì pinnu wípé òwò tún ní serú ẹ̀ mà. Àmọ́ ìlú tó ń gbé tó ti pààyàn kíní kejì kẹta tó fi pọ́gọ́rùn, ìlú burúkú ni. Kúrò nílẹ̀ yìí, máa lọ sílùú báyìí, ọ̀rọ̀ àwọn ẹni tí ń ṣẹ̀sìn bẹ́ẹ̀, darapọ̀ mọ́ wọn. Arákùnrin yẹn fi ìlú lẹ̀, ń lọ lọ́nà ní kúpa. Àwọn màlẹ́kà méjì, màlẹ́kà tí máa gbẹ̀mí ọ̀daràn àti màlẹ́kà tí máa gbẹ̀mí ẹni Allah, wọ́n sọ̀kalẹ̀. Ta ni ó gbẹ̀mí ẹ̀? Àwọn eléyìí sọ pé àwọn alágbókò ẹ̀, àwọn eléyìí sọ pé ẹ̀yin kọ́lẹ̀ gbé. Allah wa sọ màlẹ́kà mi kalẹ̀ kó sì dájọ́ láàrin wọn. Ó ní kí wọ́n wọn ìrìn tí ń bẹ láàrin ibi títí ń bọ̀ síbi tí ń lọ, tó ti rìn súnmọ́ bẹ́ẹ̀ jù ni àbí ìrìn rẹ̀ ò tí ì súnmọ́ bẹ́ẹ̀. Wọ́n bá sì wọ́n. Allah wa ní kílẹ̀ ọ̀kákò kó súnmọ́ ibi tí ń lọ ju ibi títí ń bọ̀ lọ. Allah fẹ́ kó túbá. Èèyàn tó pọ̀ ọgọ́rùn-ún èèyàn, ìwọ ò tí pààyàn kan rí, olóòní tútúbá. Wọ́n wá rí i pé òdiwọ̀n nǹkan síw ìníbi tí ń lọ ló fi súnmọ́ bẹ̀ ju ibi tí ń bọ̀ lọ. Àwọn màlàíkà kẹ́ ló gbókù rẹ̀. Eléyìí túmọ̀ sí wípé gbogbo bẹ́sẹ̀ wa bá ti ṣe tó, ká túbà lọ sọ́dọ̀ Allah. Àwa tá a fẹ́ pè yàn lọ sídìí kan sẹ́sì, àwa tá a fẹ́ pè yàn lọ sídìí kan túbà, Ọ̀dọ́wọ́ wa kájẹ́ni tí ó ní làákàyè, tá sì ní farabalẹ̀. Nítorí tá a bá ní làákàyè, tá a ní farabalẹ̀, àwa gan láàmú àwọn èèyàn kórìíra ẹ̀sìn tá à ń pè wọn lọ sídìí rẹ̀. Nísìn alẹ́ koko burúkú, àwọn èèyàn sàfẹ́sìn yẹn. Ẹ̀gbọ́n tó lu aṣọ ni, fabima rahmatin min Allahi linta lahu walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ tó lu wá ṣe fún wa Nabi sallallahu alaihi wasallam ló dé kọ́ lẹ̀ fún wa. Tó bá lọ jókòó rorò abàyà kókó nàgé, gbogbo wọn sàkó lọ́dọ̀ rẹ̀. Anabi ganu kátó wá pa wà kpóróntù táwọn wa ń sẹ sànàbì làwọn àwọn èsì ànàbì torí rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ wa. Ìgbà tó lu wa tó rán anabi Musa àti anabi Harun alayhi masalam, tó rán àwọn méjèèjì, tó rán wọn sí Fìràwọn. Fìràwọn náà ló lórí ibú àgbà láyé gbà, ọ̀gá ńlá ni nínú àwọn ọ̀gá ọmọ aná. Allahu ti mọ̀ pé nání ọwọ́ ó wá rán nàbì ńlá méjì, ó rán wọn sí. Àtàlẹ́ lómi ìtàrí kan rán nàbì méjì sí, à ń torí pé ọ̀ràn Fìràwọn náà lámì. Torí ẹ̀ Allahu ti mọ̀ pé kò ní gbọ́, kò ní gbà. Ṣùgbọ́n Allah ní faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkaru aw yakhsha. Tẹ́ bá dọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó lẹ̀ ní kẹ́ bá sọ, bóyá yóò jẹ́ rántí àbí yóò jẹ́ bẹ̀rù Allah. Torí ẹ̀ Allah ti mọ̀ pé kò ní gbọ́, kò ní gbà. Ẹni tí wọ́n fẹ́ pè ní sí, tí ọ̀rọ̀ tiẹ̀ náà burú lọ́dọ̀ Allah, ó tó ti Fìràwọ̀nà kó tó. Torí Fìràwọ̀nà sọ fáwọn yẹn pé ana rabbukumul a'la, èmi lolúwa yín tó ga jù. Ọ̀daràn ńlá yìí ni wọ́n tún ní kí wọ́n bá sọ̀rọ̀ tọ́lẹ̀. Ẹni tí wọ́n fẹ́ pè nínú kọjọ́ ọmọ ọ̀dọ́ lẹ́yìn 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 lọ́dọ̀ Fìràwọ̀nà, ìwọ kúmọ́ ò lè da tó ànábì Musa àbá ànábì Harun alayhi masalam. Torí ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa. Àkọ́kọ́ wọ́n gbà wọn gbà kò sí lọ́wọ́ tèmi. Tèmi kan ní kí n ṣàlàyé. Tó ń bá ti ṣàlàyé, ẹni tí Allah fẹ́ fi mànà kò nídìí mi kó tó di pé yóò fi mànà. Allah ò sì ní bí mi pé èèyàn mélòó lọ́gbọ́ lọ́gbà lọ́wọ́ rẹ̀ nígbà tí èsì pé wọ́n gbà wá ṣiṣẹ́ kọ́mpìnì pé kátọ̀ mélòó ló kó. Tèmi kan ní kí n ṣàlàyé. Tí Allah bá fẹ́ fi yàn mànà, ọlọ́mọ bí ó sì fi mànà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa. Wọ́n ní téèyàn kan máa ń ṣàárẹ̀, ẹni tó ń ṣàárẹ̀ yẹn ó bùkátà kíndìnrín. Tèmi bá kú, ẹ mú fùkù mi ẹ fẹ́ lòmí, ẹ mú kàn mi ẹ fẹ́ lòmí, ẹ mú kíndìnrín mi ẹ fẹ́ lòmí. Lẹ́yìn téèyàn bá kú ni o, tó o bá ti kú, wọn ò lè mú fùkù rẹ kọ́ ṣẹ́kù o, wọn ò lè mọ́kàn rẹ kọ́ ṣẹ́kù o, má sóore ránu o. Ẹ Islam ó ní kó kíyèsí. Nísìnyí gbà tá a wà láyé, àwọn kankan ń bẹ lára wa tẹ́ pé a lè fi ṣèyàn láàánú. Bí kíndìnrín 12 ni, ẹnìkan bùkátà ẹyọ kan. Tó àwọn medical doctors tó ń jẹ́ expert, wọ́n wá wò, wọ́n rí i pé kíndìnrín rẹ méjèèjì ló dáa, and possibility wà tí wọ́n bá mú kan nínú méjèèjì tiẹ̀, ó tún máa sẹ̀mí lálàáfíà fúngbà pípẹ́. Tí wọ́n bá lò kan fẹ́lẹ́ yìí náà, possibility wà wípé yóò gbé òun náà dìgbà kan. Ojú ní rojú sànù, o lè gbà kí wọ́n yọ kan o, ìgbà tí wọ́n ti lẹ́yọ̀ kan tiẹ̀ náà lè manage ẹ̀. Àmọ́ ṣé nǹkan kan wà nínú ara wa tí sẹ̀rí agbàpá lè tà? Kò sí. A lè ta kíndìnrín wa, a lè ta ẹ̀jẹ̀ wa. Ẹ̀jẹ̀ ọmọ èèyàn wọn gbọ́dọ̀ ta o. Gbogbo ètò ẹ̀ ń ṣe lọ síbítù yẹn, tẹ́ǹpẹ́ ẹrẹ́jẹ̀ ẹ̀ ra kínní láì ṣe kùnú, wọn gbọ́dọ̀ rẹ́jẹ̀. Torí di eléyìí báyìí, Islam ó ní gbogbo eléyìí ń bẹ lábẹ́ tó yẹ ká máa fi ṣàánú ara wa. Nínú àdìsá nàbẹ Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí Imam Muslim tó gbé jáde, Ànábì ní man istata'a minkum an yanfa'a akhahu falyaf'al. Ẹnikẹ́ni nínú yín tó bá ní agbára láti sọmọ ẹ̀yà rẹ̀ láǹfààní, kó ṣe láǹfààní. Ẹ̀bùn ní kẹsẹ̀ pẹ́ tà. Ẹ dákun, èló làbá tẹ̀jẹ̀? Ó ṣeni láàánú fáwọn hospital tẹ́ pé wọ́n gba ẹ̀jẹ̀, wọ́n lè kójọ́ tó ń donate ẹ̀jẹ̀ ni, wọ́n á lọ kó pamọ́ sí báńkì ẹ̀jẹ̀. Ẹ̀yin ọmọ wa tà á, èló lẹ́ rà á tẹ́yìn fi ń tà? Ẹni ẹ owó lẹ san tí wọ́n fi ń faná sí àwọn freezer tí wọ́n fi ń mẹ̀ntẹ́nì kínní ẹ, ẹ má gbà ó dijọ́ lílò. Kọ́tọ́kọ́ ta kankan nínú ẹ̀yà ara ọmọ èèyàn. Nothing is for sale lára èèyàn. Wáyé o, èèyàn wá ń sáré, àwa bùkátà ẹ̀jẹ̀ fún ààrẹ ni tó ṣe pé yóò fẹ̀jẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́. Kò sí ibùyẹ̀sí tàbá fẹ́ kó kú àfi kára. Ṣẹ̀rí àsọ ike tọ́rọ̀ bá rí báyìí, kó ra ọ̀sán ju kó ta lọ, kó ra ọ̀sán ju kó ta lọ. Sẹ́mi pé rírà làwọ̀ rà táàfin rí rírà tiwa ọ̀sẹ̀ pẹ́rẹ́lẹ́gbẹ̀ẹ́ títà ẹni tí ó tà. Kò sì sí rírà láìsí títà. Tá lọ dára náà àwọn méjèèjì báyìí? Sẹ́ni tó ta ni àbẹ́ni tó rà? Aha, tó ń torí ẹ̀ tí yín sẹ́pẹ́rẹ́ nìsí. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Àmọ́ kéèyàn wá kọ àkọọ́lẹ̀ pé tí mo bá kú, wọ́n lè mú nínú ẹ̀yà ara mi fẹ́ni tó bá bùkátà. Kò sí ní tó burú ń bẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríya pẹ̀lú májẹ̀mú kan. Májẹ̀mú kan náà ni pé kárí dájú sáká kó ti kú tán yányá kó tó di pé wọ́n mú kankan. Wọ́n ní kò ní wúlò mọ́, ajẹ́ kọ́kọ́ má wúlò. Mo rò pé yé wa, torí pé hospitali lọ́dọ̀ hospital, ikú tiwọn ó yàtọ̀ sí ikú ti ṣẹ̀ríà. Ikú ti hospital, àwọn sọ pé clinically ó ti kú, àwọn sọ pé islamically kò tí ì kú. Ìdí tí mo fi sọ fún yín nu, tó bá ti kú tán yányá, ẹ̀ mú. Lọ́dọ̀ tiwa, àwọn ò ní sọ pé nìkan kú àfi tó bá kú yányá. Ní hospital, àwọn sọ pé clinical death ó wà, ó ní pé arákùnrin yìí o, mímí sì ṣẹ́kù àmọ́ lẹ bóòlù ṣe lẹ, ẹ̀jẹ̀ ò lè dágbéra rẹ̀ lọ sọ́pọlọ mọ́. A nídìí láti lo àwọn machines tí wọ́n ń lò ní intensive care láti ran ẹ̀jẹ̀ lọ́wọ́ pé kó máa lọ sínú ọpọlọ. Eléyàn ló fi mẹ̀ntẹ́nì mímí rẹ̀. Àmọ́ lọ́dọ̀ tàwọn ti kú sẹ́rí, lọ́dọ̀ tí wọ́n ti kú, táwa sì rí pé ń tún mí pẹ̀lú machine. So ìgbà náà wọ́n yọ gbogbo tí wọ́n fẹ́ yọ. Lábẹ́ òfin ṣẹ̀ríya, àwọn sọ pé ẹ̀yin lẹ pa Jésù ló kú, nítorí wípé machine yìí báyìí, tó bá kú tán yányá, tó bá fi sí la sọ́nà lè jẹ́ kó mí? Kò lè jẹ́ kó mí. Ó túmọ̀ sí pé mímí ṣẹ́kù lẹ pa. Torí ẹ̀, Islam sọ pé tó bá ti kú tán yányá, kò burú. Tó bá kú tọ́sípítù, ó burú, torí pé láàyè ni wọ́n yọ àwọn nǹkan lára rẹ̀. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Níparí, wọ́n ní ká fi tó àwọn obìnrin létí pé ọ̀kan bẹ́ẹ̀ náà àwọn tíra wa ta kó wa, eléyìí tó yẹ kẹ́ sojú kòkòrò láti ní. Wọn náà ní tíra ti Sheikh Saleh Al-Fawzan, tí wọ́n jẹ́ mufti Saudiya nísìn, tí wọ́n kọ́ nípa àwọn àdájọ́ tó ní í ṣe pẹ̀lú àwọn obìnrin nìkan nínú ṣẹ̀ríà Islam. Tí àwa náà sì ti túmọ̀ rẹ̀ sí Yorùbá láti nǹkan tó ti lé lógún ọdún sẹ́yìn, táwọn Saudi ti máa ń tẹ̀ tí wọ́n máa ń pín fáwọn alálàájì. So ṣùgbọ́n Nàìjíríà ń bì, à ń tún àwọn tíra wa, àwọn ìta túmọ̀ yẹn, à ń tún tẹ̀, àtàwọn tuntun tuntun tá à ń kọ, à ń tún tẹ̀, à ń kọ, à ń tẹ̀. So eléyìí tó jẹ́ tàwọn obìnrin wọn, ẹ gbìyànjú láti ra ọ̀kan nínú rẹ̀, nítorí pé yóò wúlò fún yín. Àmọ́ pé àwọn obìnrin tí wọ́n bá gbẹ́sìn yìí, àwọn náà nírànlọ́wọ́ tó ń ṣe fọ́kọ, wọ́n nírànlọ́wọ́ tó ń ṣe fáwọn ọmọ, wọ́n nírànlọ́wọ́ tó ń ṣe fáwọn mọ̀lẹ́bí. Olúwa Ẹlẹ́dàá kó gbàdúrà gbogbo wa. Olúwa Ẹlẹ́dàá kó ṣe dáadáa fún gbogbo wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.